Yorùbá sọ pé tí ẹrú bá pẹ́ nílé, wọ́n ní á padà bú alájọbí. Òun ló dífá fún ọ̀rọ̀ Muyideen. Mo rò pé ẹ ti gbọ́ níbi tí Muyideen ti ń sọ pé kí problem tó wà nílẹ̀ láàrin òun àti Àgbàlá Gabriel kó tó lè yanjú, òun ṣàfẹ́ gba ₦5 million. Ó lágbára. Ó ní tóun bá ti lè rí ₦5 million gbà, gbogbo ọrùn tó ń wà nílẹ̀, òun á gbogbo ẹnu tóun fi ba Àgbàlá Gabriel jẹ́, òun á tún padà mú ẹnu yẹn, òun á fi padà tún ṣe. Now, ẹ̀yin olólùfẹ́ Muyideen, mo ní ìbéèrè kan fún yín. Nígbà tí Àgbàlá Gabriel tó pàdé Muyideen, èló lẹ́yìn rò pé Muyideen worth ní ìrítẹ́ rí ngbà yẹn? Bẹ́ẹ̀ ṣe rí Muyideen gbà yẹn, èló lẹ rò pé Muyideen worth bó ṣe dúró ní ìdúró yẹn? Tó bá ṣe ṣe, máa fi picture yẹn sí ojú fídíò yìí kẹ́ rí bí Muyideen ṣe rí gbà yẹn. Èló lẹ rò pé Muyideen worth? Ohun tó ṣe Muyideen ni wípé nítorí pé Muyideen ò mọyì nǹkan tí Àgbàlá Gabriel ṣe, regardless pé bó ṣe ṣe, kò mọyì nǹkan tó ṣe. Ilé tí Muyideen nílé ní, ilé tó nílé ní ẹ, ẹlòmíì fẹ́ kọ́ ilé láyé ẹ̀, kẹlòmíì tó kọ́ ilé, ẹlòmíì bẹ̀rẹ̀ foundation ilé kó tó parí ilé yẹn, ẹlòmíì ń lo 10 years, 15 years kó tó lè complete ilé, irú ilé tó kọ́ fún Muyideen yẹn. Ṣùgbọ́n torí pé Muyideen ẹ̀, Àgbàlá Gabriel kàn rí Muyideen lẹ́gbẹ̀ẹ́ títì, ó dẹ̀ mú wá sọ́dọ̀ ẹ̀, then ó dẹ̀ bẹ̀ sí ní kọ́lé fún bí eré bí eré. Láàrin oṣù kan, oṣù kan àbọ̀, bóyá oṣù 2, wọ́n ti parí ilé Muyideen. So Muyideen ó rí bẹ́ẹ̀ ni wípé bó ṣe easy nìyẹn láti kọ́lé. Ìwọ tó o mọ how long ló ti ń rìn lẹ́gbẹ̀ẹ́ títì tó o lè achieve anything fúnra ẹ, o wá ríyàn tó mú ẹ kú lẹ́gbẹ̀ẹ́ títì, tó wá mú ẹ wálé, tó mú ẹ wá sọ́dọ̀ ẹ̀, wọ́n wá bẹ̀ sí ń ṣe fundraising fún ẹ, wọ́n wá contribute owó bí iyebíye fún ẹ, wọ́n wá kọ́lé fún ẹ. Inú ilé tó ń kọ́ fún Muyideen, ṣe mọ̀ pé solar wà nílé yẹn tí Muyideen lò, tó yẹ pé tí ò bá síná gan ládùúgbò, Muyideen rí iná lò nílé ẹ̀, ó rí iná wo tẹlifíṣàn, ó tún máa rí iná lò ní ṣọ́ọ̀bù ẹ̀. Ó lè máa ṣe business, ó lè máa báwọn èèyàn charge battery fóònù wọn bẹ̀ yẹn tá máa gbowó ń bẹ̀. Tó bá yẹ pé ẹni tó ní làákàyè ni, ó lè máa charge phone. Ẹ mọ iye àwọn tó lè máa tí Muyideen tó lè máa bá charge phone ní church ń bẹ̀ yẹn àbí ní ṣọ́ọ̀bù ẹ̀ ń bẹ̀ yẹn tó bá wọn sí program. Ṣé mo iye tó lè máa rí látara pé ó ń charge phone yẹn lásán? But because he doesn't know the value, he doesn't know the worth. Ọ̀ ká sọ pé ẹni tó jẹ́ ẹni tí ò mọ tí tó jẹ́ abáramóore jẹ́, which is proving it now. Torí tó bá mọ worth kan tí wọ́n ṣe fún ẹni, o ò ní máa jáde ní kò sọ pé kí Àgbàlá Gabriel tó lè kọ́rọ̀ tó wà lẹ́yìn kó tó lè tán, àfi kán fún ẹ 5 minutes now. Muyideen now ó ti di ẹni tó lè máa dictate. Ìwọ tó pàdé bí one just a year ago, tó pàdé ẹ̀, tó yẹ pé a lè sọ pé anybody wà worthless, but your life has no meaning then nígbà tí Àgbàlá Gabriel tó pàdé ẹ. Now, ìwọ tó pàdé nígbà tó yẹ pé o worth 100,000, ìwọ yẹn wá ń dictate nísìnyí pé àfi kí wọ́n kọ́ fún ẹ ₦5 million. Ìwọ yẹn o fẹ́ gba, wàá fẹ́ gba shop náà, wàá kọ́ gba shop bíi 700,000, then wàá rọjà sínú ẹ̀ ló bá worth ₦5 million. That is the sense of entitlement tọ́pọ̀lọpọ̀ Nigerians máa ń ní tó bá ti ṣe yín lóore lẹ́ẹ̀kan. Mo rí fídíò ẹnìkan nígbà kan tó sọ wípé tó bá ti ṣèyàn lóore lẹ́ẹ̀kan, àṣé lóòótọ́ ni pé tó o bá ṣèyàn lóore ẹ, tó bá fún ẹlòmíì lówó lẹ́ẹ̀kan, ẹni yẹn ó ṣe lóore ni. Ṣùgbọ́n tó bá ti fún ẹlòmíì lówó lẹ́ẹ̀kejì, o ti ń sọ fún pé kó tún padà wá lẹ́ẹ̀kẹta. Tó bá ti wá ń fún àwọn ẹlòmíì lówó, tó ń fún wọn lówó, tó ti ń dẹ́ lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin, o ò ṣe wọ́n lóore mọ́, ò ń fún wọn ní sense of entitlement ni. Sense of entitlement tí Muyideen nísìn ló jẹ́ kó máa bè lọ́wọ́ èèyàn kan pé ẹ̀ẹ̀kan fún ní ₦5 million. Tó má ti lè fún ₦5 million, gbogbo tó wà lẹ̀ máa tó ń rún lẹ̀ máa tán lẹ̀. Níwọ̀ tó yẹ pé níbi ọdún kan sẹ́yìn, kò sẹ́ni tó rí ti ẹ̀rù, kò sẹ́ni tó mú ẹ ló wọ́n ń bèrè fún ₦5 million sìn because o ti ní sense of entitlement. Ṣé oníṣẹ́ tó ṣe fún Àgbàlá Gabriel tó worth ₦5 million ní láàrin ọdún kan tó ti ṣiṣẹ́ ẹ̀ tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel? Ṣé oníṣẹ́ tó ṣe lọ́dọ̀ Àgbàlá Gabriel tó yẹ kí Àgbàlá Gabriel fún ₦5 million ní, àbí kí ló ṣẹlẹ̀?
Àbí owó tí wọ́n dá fún ẹ, Àgbàlá Gabriel fi ṣe nǹkan tó ló fẹ́ fi ṣe fún ẹ? Ẹ máa dá mi lóhùn, ẹ̀yin olólùfẹ́ Muyideen mo bá wí yìí o. Ṣé owó tí Àgbàlá Gabriel ní kàn dá fún ẹ, ṣé Àgbàlá ẹ, ṣé wọ́n fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe, àbí wọ́n ṣe nǹkan tó fẹ́ fi ṣe fún ẹ? Wọ́n náà fẹ́ fi kọ́lé fún ẹ, wọ́n gba owó, bó ṣe ń gba owó yẹn náà sọ pé èyí báyìí báyìí náà wọ́n ti gbà, èyí báyìí báyìí náà wọ́n ti ná sí ilé yẹn. Tí n bá gbàgbé, owó tó ná sí ilé Muyideen gbà yẹn is more than ₦12 million, if I'm not mistaken. Now, ₦12 million yẹn, lẹ́yìn tó ń náwó yẹn tán, tó ń tún rí pé à wọn kàn lè ní kó nílé, kó má níṣẹ́ tó máa fi máa pawọ́dà àsọmọkùnrin, wọ́n tún ògbókè kán tún rèsì owó fún ẹ torí ìfẹ́ táwọn èèyàn ní sí ẹ látara Àgbàlá Gabriel. That point is very important. Ìfẹ́ tó ní sí ẹ láti ara Àgbàlá Gabriel, látara ìfẹ́ tó ní sí Àgbàlá Gabriel, wọ́n tún contribute owó fún ẹ pé kó o lè ní shop, because Yorùbá sọ pé tá a bá dáṣọ ró ni ń ṣe là ń pa láró. Now, wọ́n tún wá contribute owó fún ẹ, wọ́n tún bẹ́ẹ̀ ya àyè shop kan sí orí ilẹ̀ ńbẹ̀ yẹn. Wọ́n yà àyè shop tán síbẹ̀ tán, wọ́n tún jáde wá fún again, wọ́n tún bẹ́ẹ̀ raise owó láti ra ọjà sínú shop yẹn, over ₦1 million, if I'm not forgetting it. Wọ́n tún bẹ́ẹ̀ ra ọjà sínú shop yẹn. Wọ́n ra ọjà sínú shop yẹn tán, just pé kí ayé lè dá o, kó o lè jẹ́ èèyàn, kó o lè wà meaningful, kó má wà useless láàrin àwùjọ. Wọ́n bẹ̀rẹ̀ rajà sínú ṣọ́ọ̀bù yẹn tán, ó tún yá, ó tún yá, kódà ó fẹ́ máa bọ́ sí sọ lẹ́nu lọ́dọ̀ Àgbàlá fún Àgbàlá Gabriel pé à ń ṣayé Muyideen gan-an àwọn yẹn wá ni, nítorí pé ìfẹ́ tí Àgbàlá Gabriel ní sí ẹ. Ká tẹ̀ sọ pé látara pé nǹkan tí Àgbàlá Gabriel ṣe yẹn, òun òwò náà ó ń ṣàǹfààní fún òun náà, but still, tí ò bá ní lọ́kàn láti ṣe fún ẹ in the first place, kò tiẹ̀ ní débi tó dé rárá. Now, wọ́n tún wá, nígbà tó tún wá yá, wọ́n tún wá wò pé ọkùnrin ní ẹ̀ náà, ó dẹ̀ ń ṣọmọdé mọ́. You are, ìgbà yẹn ò tí pé 40 now, then you are already approaching 40. Wọ́n wò pé ọ̀gbẹ́ni oṣù ọmọdé mọ́ náà, ó yẹ kó níyàwó. Wọ́n dẹ̀ bá ẹ sọ̀rọ̀ pé kó máa fojú wo lẹ o. Tó bá ti rí ẹni obìnrin tó like, bá sọ̀rọ̀. Ó bá sọ̀rọ̀ tán, ó yá, Àgbàlá Gabriel tún bí ẹ jáde pé Muyideen tún ti dé o, ó ní ìrànlọ́wọ́ yìí o, ó fẹ́ ṣe wedding o, ẹ̀yin olólùfẹ́ tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́ fún wedding o. People still contributed for you. Bó tẹ̀ jẹ́ pé ńgbà yẹn àwọn èèyàn tún padà ń bọ̀ Àgbàlá Gabriel pé ah, ṣáwàdà tún máa sponsor wedding Muyideen ni lẹ́yìn tá a ti dá àti kọ́lé fún. Meanwhile, ẹlòmíì ò kí ronú délẹ̀ lọ títí. Ẹni tẹ́ kọ́lé fún, owó tẹ́ ẹ dá fún tó fi kọ́lé, wọ́n ti náwó yàn already. Owó tẹ́ ẹ dá fún tó fi rọjà sí shop, ó ti náwó yàn already. Now, owó tó ń béèrè fún ni pé ká fi kẹ́ support ẹ̀ fún wedding ẹ̀, because ìfẹ́ tẹ́ ẹ ní fún Àgbàlá Gabriel, pọ̀pẹ́ nífẹ̀ẹ́ Muyideen látara ìfẹ́ tẹ́ ní sóhun, ó mọ̀ pé ní ìfẹ́, ó mọ̀ pé nífẹ̀ẹ́ Muyideen ló jẹ́ kó gbé pé Muyideen ẹni tó ń gbé wá sórí program Àgbàlá Gabriel jù. Muyideen ni person, the only person tó yẹ kó appear most lórí program Àgbàlá Gabriel, just because Àgbàlá Gabriel ó mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, because òun náà nígbà yẹn kẹ̀rẹ́ ó prove to be a good guy, ó prove to be a changed person. So now, wọ́n wá padà gbé Muyideen wá for another time pé kán support ẹ̀, because owó tẹ contribute láti fi fund shop ẹ̀, tó bá mú lára owó yẹn tó fi ṣe wedding, ṣọ́ọ̀bù á jòrò, kò ní sí nǹkan kan mọ́ nínú ṣọ́ọ̀bù náà ẹ̀, kò ní sí nǹkan kan mọ́ nínú ṣọ́ọ̀bù. Àgbàlá Gabriel wò kókè àṣàtúní tọwọ́ bọ owó nú ọjà ẹ. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Muyideen, tẹ́ rò pé lè support Muyideen, ẹ jẹ́ ká support ẹ̀ kó ṣe wedding o. Ló tún ṣe padà gbé wá. Náà gbogbo tó Àgbàlá Gabriel ṣe ń gbà yẹn, nǹkan tí Muyideen padà fi ń san fún lélẹ̀ ẹ, ó ti wá ní sense of entitlement láti pé kí kó máa demand, a tún máa demand yẹn bẹ́ẹ̀ ni pé ó ṣe owó sáwọn èèyàn lọ́wọ́. Òun náà ti ń form celebrity all of a sudden. Ẹ update pọ̀ lórí ọ̀rọ̀ Muyideen o tí mo padà máa tí máa padà mú wá fún yín. Ẹ̀yin ẹ ṣáà follow mi lórí page yìí, torí mo sọ fún yín pé kò ṣe pé bí ìfẹ́ tí mo ní sáwọn pásítọ̀, tí n bá ní kí n judge Àgbàlá Gabriel based on pé ó jẹ́ pastor, I will not even be interested in this case. But ọ̀tọ̀ ní kíyàn jẹ́ pastor, ọ̀tọ̀ ní kíyàn nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀ lọ́kàn. Èmi believe nínú humanity ju religion lọ. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. People know that I don't really I'm not I've not been in church. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, I've not been to church in the last 3 years, and that's the fact now. But it doesn't mean pé máa rí èèyàn tó fẹ́ èèyàn tó ẹni tí mo mọ̀ pé nǹkan tó ń ṣe olójú àwọn tó ń ṣe irú ẹ̀ ní Nàìjíríà ń bẹ̀ yẹn ẹ́, olójú àwọn tó ń ṣe irú ẹ̀. Á kó arúgbó wá, wọn àwọn èèyàn wọn kò donate owó fún àwọn arúgbó, á pín owó fún àwọn arúgbó yẹn. Aṣáàrá àwọn ọmọ kéékèèké tí Àgbàlá Gabriel tó máa lọ sí school wọn, tó máa lọ san owó wọn. Àwọn ọmọ mi tẹ́ pé wọ́n fẹ́ san 5,000, nítorí 5,000, nítorí 10,000, nítorí 7,000 lọ́mọ mi ò ṣe lọ sí school. Ó ti ṣeré tó máa lọ sí school wọn, á dẹ̀ bá wọn, á dẹ̀ lọ pín owó fún wọn látara owó tó rí inú foundation lẹ̀ ẹ́. Àbáwọn ìyá, àbáwọn àgbàlagbà, àbáwọn even àwọn young people gan pàápàá, ẹni tó fẹ́ ṣe business tó máa raise owó fún, tó dẹ̀ bá kówó yẹn fún wọn tó máa lọ ṣe business yẹn, ṣé any of those people padà jáde pé Àgbàlá Gabriel padà ń gbówó yẹn lẹ́yìn lọ́wọ́ wọn ni? So tí n bá wá rírò yẹn bá yẹn, that is why mo sọ pé humanity is the first religion. If you don't believe in humanity, it is going to be very difficult for you to help anybody. So máa dá ọ̀rọ̀ ẹlẹ́ni mi báyìí. If there are new updates on this issue, I will be bringing it back to you. Ẹ follow page Mr. Excellent lórí TikTok. Àwọn tó mọ̀ mí lórí Facebook, Yorùbá Space náà mọ̀ mí sí. Ẹ bá mi follow page náà lórí Yorùbá Space ní Facebook. So a tún máa pàdé ńgbà míì. Ẹ ṣé, ó dàbọ̀. Mo ń gbọ́ táwọn kan sọ pé Àgbàlá Gabriel ò ṣe Muyideen lóore kankan. Wọ́n ní Muyideen ló ṣe Àgbàlá Gabriel lóore. Ẹ parọ́, ẹ parọ́, Muyideen ló ṣe Àgbàlá Gabriel lóore. Àwọn tó wá ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa kọjá wájú oníbàárà. Ordinary ₦10 ẹ lè yàkẹ́ fún irú wọn. Irú yín yẹn lẹ́yìn lẹ́nu sọ̀rọ̀ pé Àgbàlá Gabriel ò ṣe Muyideen lóore kankan, torí pé kò ń ṣòwò rẹ̀ ló fi fún ló fi ṣe gbogbo nǹkan tó ṣe fún Muyideen, àbí lẹ́yìn ṣe rò pé kò ṣe lóore kankan? Àbí ẹ rò pé ó easy kíyàn wà ní mọ́tò ara ẹ̀, kó wá bọ́lẹ̀, kó wá rẹ́ni tí tó kù díẹ̀ káàtó fún, kó wá yà sọ́dọ̀ ẹ̀? Kákọ́ ti bẹ̀ yẹn bẹ̀rẹ̀ ná, kákọ́ ti bẹ̀ yẹn bẹ̀rẹ̀. Èèyàn ń drive lọ. How many of you ló ń drive, lẹ máa ń drive káàkiri ní ẹ̀gbẹ́ títì, tẹ máa rẹ́ oníbàárà, tẹ máa dìídì pé à, àbí ẹ máa ríyàn tó ń tẹ tó ń ṣọ̀rọ̀ ajé, tẹ máa ní à, condition tó wà yìí kò tẹ́ mi lọ́rùn, kí ni mo lè ṣe láti ràn ẹ́ lọ́wọ́? How many of you have ever deemed it fit? Ṣé Àgbàlá Gabriel nìkan ló ń ṣe foundation Nàìjíríà ni? Ẹ má máa bínú ògo. Tíyẹn bá ti ní ògo, ẹ má bínú ẹ̀. Tó bá ti ń bínú ẹni tó lógo, ó bá fa ògo ti tiẹ̀ sẹ́yìn ni. That is the simple truth. Èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi ò kò ṣe pé mi kọ́ ọ́n pásítọ̀ jẹ, mi ò kọ́ ọ́n pásítọ̀ jẹ, but tíyẹn bá ń ṣe dáadáa, tíyẹn bá ń ṣe nǹkan tí ó yẹ kó ṣe, let's encourage him so that more people like him can come up. Tó bá yẹ pé a ní irú èèyàn bí Àgbàlá Gabriel bíi 50 nílùú Ọ̀yọ́ ńbẹ̀ yẹn, ta ní èèyàn bí Àgbàlá Gabriel bíi 50 ní Èkó ńbẹ̀ yẹn, ta ní èèyàn bí Àgbàlá Gabriel bíi 50 ní Ogun State, ta ní wọn káàkiri bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, káàkiri other states, wọ́n máa wá ní impact, wọ́n máa wá contribute sínú society. But ṣùgbọ́n nígbà tí irú yín bá ń sọ pé Àgbàlá Gabriel o kò ṣe Muyideen lóore kankan, ẹ tá à ń wọ ọjà tọ́jà lọ báyìí nínú ṣọ́ọ̀bù ẹ̀, ẹ̀ ń sọ pé kò ṣe é lóore. Tó bá yẹ pé kò ṣe, torí pé kò ti fọwọ́ ara ẹ̀ ṣe fún, àbí kò dìgbà tó bá fọwọ́ ara ẹ̀ ṣe nǹkan. Ọkàn tíyàn bá kọ́kọ́ ní fún yàn, ọkàn tíyàn bá ní láti fi ṣe nǹkan, ẹni tó kàn rí tó pé, ah, ẹni yìí, mo dẹ̀ wish káyé ẹ̀ dá o, kó tó ṣe lásán gan, ti ṣe lóore. Kó tó padà ṣe nǹkan tó fẹ́ tó wà lọ́kàn yẹn fún ẹni yẹn, o ti kọ́kọ́ ṣe lóore because ọkàn ẹ ti ṣoore yẹn fún. Tó bá wá jẹ́ pé ò ní agbára láti ṣe, mind ẹ máa justify pé, ah, ká ní mo dẹ̀ ní kinní ni màá dẹ̀ ṣe fẹ́ ni yìí o, mo mi ì dẹ̀ láì condition tẹ́ni yìí wà o. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń kọjá lára àwọn oníbàárà. Kódà ẹlòmíì gan bá oníbàárà gan tún wá bá yín, àtúntò ọ̀dọ́dọ̀ yín, ẹ máa lé oníbàárà kúrò lẹ́gbẹ̀ẹ́ yín ni. Ẹlòmíì ó máa kanra mọ́ oníbàárà ni. Tó oníbàárà bá fọwọ́ kan mọ́tò ẹlòmíì lásán, ẹ máa kanra mọ́ ní. Irú yín yẹn lẹ́ ń lẹ́nu láti sọ̀rọ̀ pé Àgbàlá Gabriel o, ẹ ó ṣe kinní kan o, ẹ kò ṣe fún mú oore fún Muyideen o, Muyideen ló ṣe lóore o. Yes, ẹ lè sọ pé nígbà tí Muyideen pàdé àbí tó pàdé Muyideen, ministry ẹ, foundation ẹ, ó wà upgraded. Nǹkan tó dẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn, lára tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín gangan nìyẹn, wípé àtìgbà tí Muyideen ti mọ Àgbàlá Gabriel, ìra wọn papọ̀ ní Ọlọ́run ní kí ìra wọn kúnra wọn lọ́wọ́ ni. But does that mean pé kò ṣe Muyideen lóore ni?
Èmi ò sọ pé nǹkan tí Àgbàlá Gabriel ṣe, bó ṣe na Muyideen, pé òun ló dáa. It's not right and I condemn it under every circumstances. Under the law, it is not right. Humanly, it is not right. But does that mean pé Àgbàlá Gabriel, you have to now nail him to the cross? Does that mean that his church must be locked up or must be locked down? It doesn't mean that. Let's be realistic. Kò mí pé ok, nígbà tí Àgbàlá Gabriel bá wá close up church ẹ̀ ń sìn, àbí tó bá close up foundation ẹ̀ ń sìn, àbí tó bá lọ tì mọ́lé ń sìn torí pé sọ pé ó na Àgbàlá, ó na Muyideen, are you going to continue from where he stops? Okay, Muyideen sìn, ó ti ń rìn káàkiri inú street. All of you ten call them Àgbàlá Gabriel torí Muyideen, ẹ ṣe lọ mú sìn, kẹ́ mú sílé yín. How about that? Kẹ́ ẹ mú Muyideen, kẹ́ ẹ mú wọnú lé yín, kẹ́ ẹ máa tọ́jú ẹ̀, kẹ́ ẹ máa fún lówó lóṣooṣù, kó lọ máa fowó yẹn ta tẹ́tẹ́, kó lọ máa fi ta bàbá Ìjẹ̀bú. How about that? Ẹ jẹ́ ká máa ṣe làákàyè náà, ẹ jẹ́ ká máa ṣe làákàyè. Ohun tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen, ẹ kọ́kọ́ ṣe níbi tó ṣe dé yẹn náà. Kẹ́ lọ mú Muyideen sìn, kẹ́ lọ mú sílé yín, kẹ́ máa bọ́ lójoojúmọ́. Ẹ̀hẹ́n, ìgbà yẹn lẹ tó máa lẹ́nu àti sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè mú Muyideen sínú ilé yín, kẹ́ máa tọ́jú ẹ̀, tó bá ṣeé ṣe gan, kẹ́ fún níyàwó. Ẹ̀yin aláìmoore ẹ̀dá yìí, ó dàbọ̀ jàre, ẹ̀yin èèyàn mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pa Àgbàlá Gabriel, tẹ́ ẹ ní kó mórí wá, tẹ́ ẹ ní kó mọ́rùn wá, kẹ́ ẹ gé torí pé ó na Muyideen, tẹ́ ẹ ní àfi kó lọ sátìmọ́lé, àfi kí ọlọ́pàá gbé, mo ní ìròyìn kan fún yín. Gbogbo àwọn tí Àgbàlá Gabriel máa ń bọ́ ẹ, ebi ti ń pa wọ́n, wọ́n ní kẹ́ wá fún àwọn lóúnjẹ o. Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀yin tó jẹ́ pé téèyàn bá ti ṣẹ̀ lọ́dọ̀ ti yín, kò sẹ́mi ìdáríjì lọ́dọ̀ ti yín, kò sí forgiveness nínú kàlẹ́ndà ti yín. Àwọn tí Àgbàlá Gabriel máa ń fún lówó lọ́sọ̀ọ̀sẹ̀, tó máa ń ṣe fundraising fún lọ́sọ̀ọ̀sẹ̀, ebi ti ń pa wọ́n, wọ́n dẹ̀ ní ìdówó báyìí. So wọ́n fẹ́ kẹ́ ẹ wá fún àwọn náà lówó bí Àgbàlá Gabriel ṣe máa ń fún wọn lówó. So bóyá tẹ bá lè ṣe yẹn, ẹ lè padà ní kí ẹ lè ní kágbàlá Gabriel kó máa lọ sẹ́wọ̀n, tẹ bá ti lè máa fún wọn yẹn lówó. Àwọn tágbàlá Gabriel máa ń dáná oúnjẹ fún ní ọjọ́ Sunday Sunday, tẹ́ ẹ bá ti lè máa fún wọn lóúnjẹ ní gbogbo ọjọ́ Sunday, ẹ máa mú Àgbàlá Gabriel lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ṣe ti gbọ́? Kẹ́ ẹ bá ti Àgbàlá Gabriel jẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti lè bọ́ àwọn tí Àgbàlá Gabriel ń bọ́, tẹ́ ẹ bá ti lè tún ayé àwọn tí Àgbàlá Gabriel tún ayé wọn ṣe, àwọn tí Àgbàlá Gabriel mú kúrò, bóyá lọ́pọ̀lọpọ̀ yín gan mọ̀ pé Àgbàlá Gabriel nílé arúgbó tó ti ń tọ́jú àwọn arúgbó. Ilé arúgbó yẹn ni bàbá Súlè Suebebe wà bá ṣe ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú àwọn arúgbó míì tí tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀. Bóyá lọ́pọ̀lọpọ̀ yín mọ̀ pé Àgbàlá Gabriel ó ní school, free school, tó yẹ pé àwọn ọmọ tí àwọn òbí wọn ò ní owó, wọ́n wà ń bẹ̀. Lára foundation ẹ̀ náà tó ń ṣe ní o. Ọ̀pọ̀lọpọ̀ yín, mindset yín ni wípé owó tí Àgbàlá Gabriel ń rí, ẹ ó fi ń ṣe kinní. Ṣé owó yẹn kọ́, ara owó yẹn kọ́ ló ń ná fún àwọn tó wà ní kí ló ti ń pè é? Ara owó tó ń rí yẹn, ṣé òun kọ́ ló ń ná fún lórí school àwọn ọmọ yẹn? Ṣára owó yẹn kọ́ ló ń ná nílé àwọn arúgbó yẹn? Ṣára owó yẹn náà kọ́ náà fi ń dáná, tó fi ń sóúnjẹ fáwọn èèyàn every Sunday? Ẹ wọ́n máa ṣe fundraising, ojú yín bàdàn fún máa fáwọn èèyàn ní 50,000. Àwọn ẹlòmíì tó máa fún 50,000, wọ́n fún 50,000. Ẹlòmíì wọ́n á fún 100,000 láti lọ bẹ̀rẹ̀ small small business. Ṣé gbogbo yẹn ẹ̀yin lè ṣe é? Torí pé Àgbàlá Gabriel ṣe àṣìṣe ẹyọ kan báyìí pé ó na Muyideen, ó dẹ̀ ti apologize. Gbogbo alàgbà pé kò tọ́ lábẹ́ òfin. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń complain jù nípa ọ̀rọ̀ yìí, ẹ̀yin tó pé wà ní diaspora ni. And nǹkan tó ń ṣe wá ni pé à ń fi mentality diaspora, a fẹ́ fi máa control Nàìjíríà. Lóòótọ́, ó dáa ká emulate nǹkan tó dáa. In this modern day and time, kò really make sense ká máa kéèyàn sọ pé òun náyàn, ká máa sọ pé ẹni tó jágbàlagbà àbí baálé ilé, kò ń ṣe nǹkan tó dáa, which is Àgbàlá Gabriel náà ti padà rí pé òun ti ṣe àṣìṣe tó yẹ kóun ṣe rárá. But lẹ́yìn ìgbà náà, ó wá apologize pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, òun regret pé òun ṣe nǹkan tó ń ṣe yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin olórí burúkú kan, bí kó pín, bí kó ṣàkú, bí kó ṣàjábọ́, bí kó má ṣàgbórúkọ ẹ̀ mọ́, bí kí mọ́tò kó ṣà ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa, bí kó ṣà lọ arrest ẹ̀ ló ń ṣe yín. Kí ló dé tẹ burú báyìí léèyàn? Ẹ̀yin ò tí ì ṣàṣìṣe rí láyé yín ni?
Ṣẹ́yìn ò tí ṣàṣìṣe rí ni? Àgbàlá Gabriel sọ pé, "Ah, ẹ má bínú o." Òun apologize, òun regret nǹkan tóun ṣe. Tíyàn bá ṣẹ̀yàn, ìyẹn tiẹ̀ máa ń rò pé ìjọ kan wà tẹ́ni ti ṣe nǹkan tó dáa rí, wàá torí ẹ̀ wàá dárí jẹ nìyẹn. À ń gbọ́ àwọn ìyá àgbà kan, àwọn ìyá àgbà kan tẹ́ pé àgbà wọn ò lè dálẹ́ ẹ, wọ́n sọ pé ẹ o, lórí ọ̀rọ̀ yìí o, àfi kí Àgbàlá Gabriel, àfi kó lọ sẹ́wọ̀n o. What, kí ló wá fẹ́ gé nípa Àgbàlá Gabriel lọ sẹ́wọ̀n? Ẹ̀kọ́ tó yẹ kí Àgbàlá Gabriel kọ́ náà, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ti kọ́ already, ó ti kọ́ ẹ̀kọ́ yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ bíi ti tẹ̀gbọ́n wọn tún ti kẹ́kọ̀ọ́ lára ọ̀rọ̀ yẹn. Kò dìgbà tẹ́ ẹ bá ran lẹ́wọ̀n, àbí tó ọlọ́pàá bá mú, àbí tó bá ṣubú, àbí tó bá jábọ̀, àbí tó bá ti ṣọ̀ọ̀ṣì ẹ̀ kó tó kẹ́kọ̀ọ́ tó lẹ́ẹ̀n díẹ̀díẹ̀. Lóòótọ́, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel wà nílùú òyìnbó, òun kò ní dọ́rú ẹ̀wò láṣà. Ó mọ̀ pé environment tó ń wà is what is happening, nǹkan tó wà allowed, nǹkan tẹ́nibọ̀dì ò kàkún ni. Òun kò lè dọ́rú ẹ̀wò ní abroad, kó ó mọ̀ pé òfin máa mú òun lórí ẹ̀. Nígbà tó dẹ̀ tó wá ṣe níbi tó jẹ́ pé ó rò pé òun máa jẹ lọ, tó dẹ̀ tó wá rí pé consequence ó ti fẹ́ máa catch up on òun, he has apologized and you will let it slide. But dípò èyí, ọ̀pọ̀lọpọ̀ yín ṣàfẹ́ criticize, ẹ ṣàfẹ́ crucify ẹ̀, ẹ ṣàfẹ́ ní kó jábọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín kẹrin ẹ tí ìdágbé ẹnìkan dìde rí ní life yín, ẹ tí ìdá sponsor ẹnìkan pé ẹni ẹ ṣoríire látara yín, kò tí ṣẹlẹ̀ rí. Tábà wọn ń ka iye àwọn nǹkan tí Àgbàlá Gabriel ti ṣe àbáwọn tó ti ṣoore fún, ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé ẹ ṣówó ẹ̀ ló fi ń ṣe ni? Owó ẹ̀kọ́ ló fi ṣe, but reputation ẹ̀, image ẹ̀ làwọn èèyàn rí tó fi ń contribute fún àwọn iṣẹ́ tó ti ń ṣe. Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín gbà tí Àgbàlá Gabriel tó máa lọ mú àwọn ẹlòmíì lábẹ́ bridge, ṣé Muyideen nìkan ló máa kọ́ mú lábẹ́ bridge ni? Ẹ̀ tí ibi tí Àgbàlá Gabriel ti lọ bá bàbá arúgbó kan tó ti tú shop máa yẹn látọ̀wẹ́ bridge náà. Ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀ náà. Tíyàn bá ṣẹ̀, tó dẹ̀ tí wọ́n mú ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, then ẹ jẹ́ kó slide, ẹ jẹ́ kó slide, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Yín ò ní pé kí tó ń bá jábọ́ sìn sọ́mi pé ibi tó ti kúrò yẹn ló fẹ́ dípò ẹ̀ ń bẹ̀ ni. Kò lè work bẹ́ẹ̀ yẹn now. So let it slide. Ẹ jẹ́ ká máa lẹ́mìí dáríjì fúnra wa. Bóyá tá a bá tẹ̀ lẹ́mìí dáríjì, bóyá àyíká àti agbègbè wa á máa lálàáfíà ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ ṣé, ó dàbọ̀.